Àwọn ọba ilẹ̀ Yorùbá kan, inú wọn ò dùn, wọ́n sì ń bínú sí gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, lórí ìkéde tí Sunday Ìgbòho, ẹni tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho ṣá, tí ó ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n sì ní àwọn ọba kan jẹ́ kó di mọ̀ wípé kò sẹ́ni tí ó bá Sunday Ìgbòho sọ̀rọ̀ tàbí jókòó kó tó ṣe irú ìkéde bẹ́ẹ̀, àti wípé ó yẹ kí ó fi irú ìkéde tó fẹ́ ṣe yìí, ó yẹ kó jẹ́ kí gbogbo àwọn tọ́rọ̀ kàn kán mọ̀ nípa ẹ̀. Ilé ní òní jẹ́ kí awuyewuye wà, táwọn sì tún máa fún ní èsì táwọn fẹ́ máa fún yìí. Ǹjẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló fa awuyewuye? Ìkéde wo ni Sunday Ìgbòho ṣe tó ń bí àwọn ọba Yorùbá kan nínú? Wọ́n máa ní ìkéde tí Sunday Ìgbòho fi síta lópin ọ̀sẹ̀ tó kọjá lórí ayẹyẹ tí ó wáyé ní ìlú Ìjẹ̀rò Èkìtì, ìyún Ìta Ìjẹ̀rò ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ rántí pé ọ̀sẹ̀ tó kọjá ní àjọ̀dún Ìta Ìjẹ̀rò ní ìlú Ìjẹ̀rò Èkìtì ló wáyé, ṣùgbọ́n tó jẹ́ pé ìkéde tí Sunday Ìgbòho ṣe síwájú ayẹyẹ náà inú máa padà di wàhálà, tó sì jẹ́ pé ni wọ́n ní inú bí àwọn ọba kan sí, pàápàá lẹ́yìn ìgbà tí wọ́n fi tó tẹlifíṣàn Yorùbá Tòótọ́ létí wípé inú àwọn ò dùn sí ìkéde tí Sunday Ìgbòho tó ṣe náà. Ǹjẹ́ ìkéde wo ni Sunday Ìgbòho ṣe? Kí ni ìdí tó fi ṣe ìkéde? Níṣẹ́ ni Sunday Ìgbòho máa ṣe ìkéde lọ́sẹ̀ tó kọjá. Ó ní ìpàdé fẹ́ wáyè láàrin òun àti gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Sunday Ìgbòho, ọmọ bíbí ìlú Ìgbòho níjọba ìbílẹ̀ Òrèlópé, ìyún ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó jẹ́ kó di mímọ̀ o wípé ìpàdé tí àwọn fẹ́ ṣe náà ní ìlú Ìjẹ̀rò Èkìtì, ó ní Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, kábíyèsí ni yóò ṣíwájú ìpàdé náà. Bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho jẹ́ kó di mímọ̀ o wípé ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, pàápàá ẹ̀ṣọ́ ààbò ìrú ẹkùn tó ń ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ni làwọn yóò sọ ní orí ìpàdé náà. Ṣùgbọ́n o, nígbà tí ó di ọjọ́ ìpàdé, ó di àjọ̀dún Ìta Ìjẹ̀rò, bẹ́ẹ̀ ni kì í ṣe àwọn ọba Yorùbá inú péjú pèsè síbẹ̀, gẹ́gẹ́ bí Sunday Ìgbòho ṣe ń sọ pé àwọn pàdé, àwọn yóò sì ṣe ìpàdé. Kódà ó ní ojú àwọn ọba ńlá Yorùbá tó jẹ́ ọba ńláńlá tó wà níbi ọdún Ìta Ìjẹ̀rò tí Sunday Ìgbòho ti ń sọ pé ìpàdé ó fẹ́ wáyé yìí. Ṣùgbọ́n ṣá o, ọ̀kan lára àwọn ọba tó bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ tó ní ká forúkọ bò láṣìírí, ó jẹ́ kó di mọ̀ pé báwọn ṣe rí ìkéde tí Sunday Ìgbòho ń jẹ́ kó di mọ̀ pé ìpàdé gbogbo ọba ilẹ̀ Yorùbá ó wà táwọn ò sì mọ̀ sí wọn ní ilé ìdùn àwọn, nítorí pé bí ìgbà tí wọ́n fẹ́ sọ ẹ̀rọ àwọn dẹdun arinlẹ̀ ni pé ìpàdé wà, wọn jẹ́ káwọn mọ̀ kó wá jẹ́ pórí ẹ̀rọ ayélujára ó ní wọn yóò ti máa gbọ́ irú nǹkan.